Ọmọ ọlọ́dún ọjọ́ ìbí èní, gbéranlẹ̀ kò dìde, gbéranlẹ̀ kò dìde, gbéranlẹ̀ kò dìde, ilẹ̀ ẹ ti mọ́ o. Àṣàbí Ọmọwùmí, Àṣàbí Ọmọwùmí, máa gbóhùn lẹ́nu mi ò jàre, mi ò pẹ́ fúkú, bẹ́ẹ̀ ni mi ò pẹ́ farun rárá. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ káàárọ̀ ojíire? Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ alágogo àjílù gbẹngbẹng eléèlé ní April 29, 2023. Ojúmọ́dún ọjọ́ ìbí yíjẹ láyé lágbára Elédùmarè, ikú òjijì oníjẹ̀tì rẹ láṣẹ tọlọ́run ọba. Olórí Figo, olórí Figo, máa gbóhùn lẹ́nu mi ò jàre. Tó ń bá ní ta ló ní máa kí ọ, ta ló ní máa gẹ̀ ọ́ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní? Ṣé bí adé orí rẹ ni, ìfẹ́ rẹ ni, ìdùnnú rẹ ni, ẹni bí ọkàn rẹ ni Figo. Òun ló ní kí n máa kí aya òun fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní lágbára Elédùmarè, ó ní líre líre là ń sọ̀rọ̀ àtàrẹ, líre líre náà máa sọ̀rọ̀ láṣẹ tọlọ́run ọba. Ó ní òkìtì ọ̀gán, òkìtì ọ̀gán tó bá ti jìn orí ara rẹ̀ níjì ilé. Ó ní ẹni bá rojọ́ rẹ níre kí ire máa jẹ́ tiwọn. Ó ní ẹni bá rojọ́ rẹ níbi kí ibi máa jẹ́ tiwọn. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ọmọwùmí Àlìyà Àṣàbí, happy birthday to you ooo. Igba ọdún ọdún kan ní láyé fún ọ. Ṣé bí Ilé Ifẹ̀ ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ? Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ aládé rẹ mọ? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ ìpè Ọọ̀ni Ifẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ Ifẹ̀ òòyè, ìwọ lọmọ Ifẹ̀ òòyè níbi tó ojú rẹ ti ń mọ́ wá? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ bàádú, ọmọ bàádú dúdú lẹ́ẹ̀gbọ́n pupa làbúrò gbogbo wọn? Ṣé bí ìwọ ni, ìwọ logún yẹn pupa fàlejò pupa lórí ẹni pupa? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Afẹ́fẹ́ gbé méjì òkè èje, ẹ̀fùfùlẹ̀lẹ̀ gbé méjì ọkà àrùn. Ṣé bí àrùn tó kọ ń kọ́ òun lọ́ba yín fi ń ṣe á tó fi ń dáná lóko. Olórí Figo Ọmọwùmí Àlìyà Àṣàbí, happy birthday to you ooo. Igba ọdún ọdún kan ní láyé fún ọ. Ọmọ pupa làbò tó sóyòyò ọlọ́mọrí ẹṣẹ́lẹ̀ láàròjẹ. Ṣé bí ìwọ ni, ìwọ lẹni ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún? Oníbẹ̀lẹ̀ yóò jáyé ẹni, ṣé bí yóò jálè ẹni? Ṣé bí ìwọ ni, ìwọ lọ́ máa ní gbẹ̀lẹ̀ gbẹ̀lẹ̀ gbẹ̀lẹ̀, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ dùn ẹgbẹ́ òkúkú dùn ọ̀rárá akọ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọwùmí Àlìyà Àṣàbí, happy birthday to you ooo. Igba ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.